Aláròye máa wí o.
Kí Mákindé ṣọ́ra ẹ̀ nípa ipò Olùbàdàn ilẹ̀ Ìbàdàn o. Mákindé, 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 ẹ̀ẹ̀mélòó mo pè ọ́? Àwa ẹ̀dá ádámọ̀ á máa gbéraga. Bá a bá wà nípò ńlá kan, kínní náà máa kó sí wa lórí, a ó sì máa wòra wa bíi Ọlọ́run tàbí bíi igbákejì Ọlọ́run. Bẹ́ẹ̀ á yàtọ̀ sí màrìwò ọ̀pẹ o. Màrìwò ọ̀pẹ yọ lókè, ó lóun yóò kànrun. Àmọ́ ńgbàkigbà tátẹ́gùn ayé bá fẹ́ lu màrìwò tó fẹ́ẹ́ kànrun yìí, yóò padà dàgbélẹ̀ he ni. Bó ti rí fọ́mọ ẹ̀dá náà rèé. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀, ayé nìkan ló dúró títí tí ò rebi kan. Gbogbo agbára tí Mákindé ní báyìí ló ń lò lórí ọ̀rọ̀ oyè Olùbàdàn ilẹ̀ Ìbàdàn. Àwọn ohun tó sì ń ṣe látọjọ́ yìí ti fi hàn pé ẹnìkan náà ló ń dojú ìjà rẹ̀ kọ, Rashidi Ládọjà ni. Kò fẹ́ kí bàbá náà dépò Olùbàdàn nítorí ìjà òṣèlú tó pa wọ́n pọ̀ ńgbà kan. Wọ́n ní Ládọjà ò fẹ́ kó ṣe sáà kejì, bírọ́ ni bóòtọ́ ni, wọ́n níyẹn ló ń bí nínú. Àmọ́ wà nínú ìtàn pé Ládọjà tì í lẹ́yìn dáadáa ní sáà àkọ́kọ́. Ìyẹn náà lè jẹ́rọ́ tàbódòdó. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ òṣèlú nìyẹn. Àwọn olóṣèlú ni wọ́n sì jọ mọ bí wọ́n ti ń ṣe láàrin ara wọn. Àmọ́ àwọn kinní kan wà téèyàn kì í ṣe. Ìyẹn náà ni láti fúnra wọn máa gbẹ̀san, pàápàá lórí ọ̀rọ̀ tó jálábòsí jọ ní gbogbo wa. Àbí ta ni ò mọ̀ pé ó lè gbé e, ó lè gbà lọ́rọ̀ òṣèlú Nàìjíríà? Ẹni tílẹ̀ bá mọ́ bá nìkan ní bàrà o. Ta ni ò mọ̀ pé owó àtòjòrò làwọn olóṣèlú Nàìjíríà ń lò? Ẹni tó bá já mọ́ lọ́wọ́, kì í ṣe pé òun ló lóòótọ́ jù, òun ló rówó àtagbára lò láwọn tó kù lórí ni. Nítorí bẹ́ẹ̀, bẹ́nìkan bá lóun yóò torí ọ̀rọ̀ òṣèlú gbẹ̀san lára ẹlòmíín lọ́nà tí kì í ṣọ̀nà òṣèlú yìí, tóun yóò forí jóná gbẹ̀yìn ni o. Mákindé fẹ́ẹ́ fi Ládọjà ṣe yẹ̀yẹ́, bó bá sì rọ́nà ni, kò fẹ́ kó dépò Olùbàdàn rárá. Bí kì í bá wá ṣe pé Mákindé fẹ́ẹ́ fi Ládọjà ṣe yẹ̀yẹ́, kí lábùrọ̀ lọ síbi tọ́ba Ọlákùlẹ́hìn tí ń gbadé láti wàá máa pínwèé ìlànà tólùbàdàn míì yóò fi jẹ́, tó sì mọ̀ pé Ládọjà lóye náà kàn. Ìyẹn tọ́lọ́run bá dẹ́mi ẹ̀ sí, tọ́ba tó wà ńbẹ̀ báyìí yóò fi lọ́ọ́ darapọ̀ máwọn baba ńlá rẹ̀. Ní gbogbo ìgbà tí wọ́n ń pète láti fọlákùlẹ́hìn jọba, kò sọ́nà táwọn Mákindé yìí kan náà kò gbà láti rí i pé kinní náà ò bọ̀ sí i. Wọ́n ń sún síwájú pẹ̀lú ìrètí pé Owólabí Ọlákùlẹ́hìn yóò jásẹ̀ láìpẹ́. Owólabí Ọlákùlẹ́hìn ò kú o, kò sì jọ pé yóò kú bọ̀rọ̀. Kò sì sẹ́ni tó mẹ́ni tí ó ṣáájú ẹ̀ kú nínú àwọn òjòyè àtàwọn tí wọ́n ń ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan-an. Béèyàn bá ń wogi gbígbẹ tó torí pé igi gbígbẹ ni, tó wá ń fọ́ kókó pé igi náà kò ní í pẹ́ wó, bá a bá gbójúlé pé igi gbígbẹ máa wó, ó má lè jẹ́ tútù ní ó kọ́kọ́ wó. Ìyẹn ni kálukú ò ṣe gbọ́dọ̀ pera ẹ̀ lọ́lọ́run, nítorí Ọlọ́run nìkan ló nírú àṣírí bẹ́ẹ̀ lọ́wọ́. Nígbà tó Owólabí Ọlákùlẹ́hìn ò kú, àti láti fi hàn páwọn ò fẹ́ kí Ládọjà jọba yìí sẹ́, wọ́n gbéwèé òfin tuntun tí wọ́n láwọn ṣe jáde. Òfin náà sì sọ pé ẹni yòówù tí ó bá jolúbàdàn, àfi kó jọba. Nínú àwọn òjòyè Ìbàdàn sì rèé, Ládọjà ló lóun ò jọba míì, pólúbàdàn nìkan lòún lè jẹ́. Pẹ̀lú òfin tí wọ́n ṣe yìí, ìṣòro wà fún Ládọjà láti dolúbàdàn bó bá wà láyé ńgbà tọ́ba tó wà ńbẹ̀ yìí bá lọ. Mákindé sì mọ̀ọ́mọ̀ ṣòfin náà ni, bóyá láti gbẹ̀san ni o, tàbí láti fi hàn gbogbo ayé pàgbára ńlá kan wà lọ́wọ́ òun tó ju ti Ládọjà lọ. Èyí tó burú ni pé gbogbo ohun tí Mákindé rawọ́ lé yìí, bí ẹni tó fẹ́ẹ́ bètò oyè jíjẹ, ètò jíjẹ Olùbàdàn tó ti wà látayébáyé tí gbogbo èèyàn sì ń sọ pé òun ló dára jùlọ nílẹ̀ Yorùbá jẹ́ ni. Bí wàhálà bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nítorí pé wọ́n fẹ́ẹ́ jẹ Olùbàdàn, Mákindé ń ó mú sí i. Bó bá sì jẹ́ pé lọ́rọ̀ ẹ̀ gbà, tó bá jàdùá ni, wọn ó máa fi ránṣẹ́ sí i. Àti pọ́mọ Ìbàdàn lòun náà fúnra ẹ̀, ẹnìkan kì í dàgbà kó jà wọ́n tó bí i lọ. Bó bá lówó tó sì nípò jà wọ́n tó bí i lọ, ọjọ́ orí ò ní tó tiwọn, kò sì lè mọ̀tàn bí àwọn tó bí i. Àti pé lọ́jọ́kọ́jọ́ lòdì lè lọ́mọ wá sílé. Ìbàdàn ni Mákindé ó padà síbi yòówù tó bá lọ. Bó bá torí ọ̀rọ̀ òṣèlú bara ẹ̀ jẹ́ lásìkò yìí, ọjọ́ iwájú òun náà ńkọ́? Bí ò bá ní kinní kan láti gbà lọ́wọ́ Ládọjà lásìkò yìí mọ́, nítorí pé ó ti jẹ́ gómìnà, ó sì ti lo sáà méjì, ọjọ́ iwájú ńkọ́? Àbá rẹ̀ nìkan tó sọ pé kò lè rohun tí yóò tún gbà lọ́wọ́ Ládọjà lọ́jọ́ iwájú mọ́ ni.
Òun àtàwọn ọmọ Ládọ́jà ńkọ́? Àwọn ọmọ òun gómìnà àtàwọn ọmọ Ládọ́jà ńkọ́? Ó lóhun téèyàn fi ń báàyàn jà tàbí gbẹ̀san kì í ṣe ohun tí ó dorí gbogbo ìlú kodò, kì í ṣe ohun tí ó bàṣà àti ìṣe odidi ìlú ńlá bíi Ìbàdàn jẹ́. Àṣà tẹ́nikẹ́ni ò mọ bí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀. Ṣó wàá dáa kẹ́ni náà parí irú àṣà bẹ́ẹ̀ ni? Ṣe bàtúnṣe nìkan ló lè ṣe? Bófin náà bá ṣe pàtàkì sí Mákindè tó sì fẹ́ kí wọ́n máa lò ó, ṣebí Ládọ́jà nìkan ni ò jọba kékeré, kó fi í sílẹ̀, kó sì sọ nínú òfin náà pé lẹ́yìn tọ́tún Olùbàdàn yìí bá lọ ní kófin náà bẹ̀rẹ̀. Èyí yóò jẹ́ pé kò ní kinní kan nínú sí Ládọ́jà, ara òun náà á yọ, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Àmọ́ bó bá sorí kunkun, ọ̀pọ̀ àwọn tí wọ́n ń tì báyìí, tí wọ́n ń pariwo páwọn wà lẹ́yìn ẹ̀ ni yóò sá padà ńgbà tí ìdájọ́ àwọn àgbààgbà Ìbàdàn bá dé sí i lọ́jọ́ iwájú, tí wọ́n ó sì sá kúrò lẹ́yìn ẹ̀, tí ó kó òun nìkan. Àti rírú ẹ̀ rí dáadáa o. Kí Mákindè má tirẹ̀, kó má sì jẹ́ kí wọ́n tó òun, ohun tó léwu fọ́jọ́ iwájú òun gan-an alára ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.